A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àwọn afurasí Fúlàní darandaran ni a gbọ́ wípé wọ́n lọ ṣe ìkọlù sí ìlú Wannune ní ìjọba ìbílẹ̀ Tarka, ìpínlẹ̀ Benue, tí í ṣe ìlú abínibí Akọ̀wé Ìjọba Àpapọ̀ SSG George Akume, láì tíì pé wákàtí 48 tí Ààrẹ Tinubu ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ yìí lórí ìṣòro ààbò. Akọ̀ròyìn jábọ̀ wípé ìkọlù yìí sọ ọ̀pọ̀ di olóògbé tí àwọn mìíràn fi ara pa. Ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀ kan tí ó ń sìn ní ìlú yìí ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ yìí ní èyí tí ó bani lẹ́rù tí ó mú ọ̀pọ̀ máa sá wọ inú igbó fún ìpamọ́. Ó ní àbẹ̀wò ààrẹ àti àṣẹ tí ó pa fún àwọn agbófinró kò jọ bí ẹní tu irun kankan. Níbi àbẹ̀wò ààrẹ ni ó ti ní ìpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn bí ó ti pàṣẹ fún ọ̀gá ọlọ́pàá yányán àti ọ̀gá ológun agbèfọ́ba kí wọ́n tètè mú àwọn tí wọ́n lọ́wọ́ nídìí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani ní ìlú Yelwata, ìjọba ìbílẹ̀ Gúmí, níbi tí èrò tí ó lé nígba ti di olóògbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìjà òfin ti bẹ́ sílẹ̀ ní ìdílé gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀túnba Adébáyọ̀ Àlàó Akálà, lẹ́yìn tí àkọ́bí rẹ̀ lóbìnrin, Ìyáàfin Olúwatóyìn Àlàó Adẹ́rìntọ́, kàn sí Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó fìkàlẹ̀ sí ìlú Ìbàdàn lórí àṣẹ láti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ DNA lórí àwọn méje tí wọ́n pe ara wọn ní ọmọ bíbí olóògbé. Níbi ẹ̀sùn tí wọ́n pè síwájú Adájọ́ Táíwò ní Àlàó Adẹ́rìntọ́ ṣe tipasẹ̀ agbẹjọ́rò rẹ̀, Àgbà Amòfin Ọládípò Ọláṣọpẹ́, rọ ilé-ẹjọ́ kí ó pàṣẹ kí wọ́n ṣe àyẹ̀wò lórí òun fúnra rẹ̀ àti àwọn àbúrò rẹ̀ níbi tí a ti rí Ọlámídé Adébùkọ́lá, Ọlámípọ̀ Ọlámíjù àti aṣòfin láti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tabitha àti Ọlámikúnlé. Bákan náà ni ó ní kí wọ́n ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yìí ní ilé-ìwòsàn tí ilé-ẹjọ́ bá bu ọwọ́ lù láti mọ ìbáṣepọ̀ wọn pẹ̀lú olóògbé gómìnà àná. Gẹ́gẹ́ bí ara ìbéèrè ní Àlàó Adẹ́rìntọ́ fi ń rọ ilé-ẹjọ́ kí wọ́n fún un láyè àti wú òkú Ọ̀túnba Àlàó Akálà ní ibi tí wọ́n sin ín sí ní ìlú rẹ̀ ní Ògbómọ̀ṣọ́ pẹ̀lú èròńgbà àti ṣe àyẹ̀wò pẹ̀lú rẹ̀, kí wọ́n sì tọ́jú àbájáde èsì àyẹ̀wò yìí dáadáa títí á fi dé ọwọ́ adájọ́ kí ó tó wá kéde rẹ̀ síta lójú gbogbo ènìyàn. Síwájú àkókò yìí ni fàákájàá ti ń wáyé lórí ogún olóògbé tí ó jáde láyé ní ọjọ́ 12 oṣù kínní ọdún 2022. Fàákájàá tí ó ti ń lọ lábẹ́lẹ̀ lẹ́yìn ìsìnkú rẹ̀ bọ́ sí ojútáyé ní oṣù kẹwàá ọdún 2022 lẹ́yìn tí Kẹ́mi Àlàó Akálà àti Ọlámídé Àlàbí gba Letter of Administration láti Ọ̀yọ́ State Probate Registry láì jẹ́ kí àkọ́bí wọn Olúwatóyìn mọ̀ sí i. Adẹ́rìntọ́ ní ìgbésẹ̀ yìí jẹ́ èyí tí wọ́n mọ̀ọ́mọ̀ fi tàpá sí òfin ogún ní Nàìjíríà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn adarí ẹgbẹ́ alátakò tí igbákejì ààrẹ ìjẹta Atiku Abubakar ń darí pẹ̀lú Mínísítà fún Ọkọ̀ Ìrìnnà àná Rotimi Amaechi àti gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ti fòpin sí ìbáṣepọ̀ wọn pẹ̀lú ẹgbẹ́ òṣèlú SDP àti ADC síwájú ìdìbò ọdún 2027. Ẹgbẹ́ Nigerian National Coalition Group (NNCG) pinnu lánàá láti kàn sí àjọ elétò ìdìbò INEC fún ìforúkọsílẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tuntun bí wọ́n ti fẹ́ kí orúkọ ẹgbẹ́ wọn máa jẹ́ All Democratic Alliance (ADA), kí alága wọn fún ìgbà díẹ̀ sì jẹ́ Olóyè Akin Anderson Ricketts tí í ṣe alága àná fún Nigerian Ports Authority (NPA) nígbà ìṣèjọba Amaechi gẹ́gẹ́ bí mínísítà fún ọkọ̀ ìrìnnà. Lára àwọn ìlúmọ̀ọ́ká olóṣèlú tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ADA la ti rí Peter Obi, Aminu Tambuwal, John Oyegun, Rauf Arẹ́gbẹ́ṣọlá, Abubakar Malami, Babachir Lawal, Uche Secondus, Osita Chidoka, Nnenna Ukeje àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbi ìpàdé tí ó wáyé ní Ọjọ́bọ̀ ní ìlú Àbújá ni wọ́n ti pinnu àti ṣe ìforúkọsílẹ̀ ẹgbẹ́. Lánàá ni àjọ INEC ṣe àfihàn wípé àwọn ti gba ìbéèrè fún ìforúkọsílẹ̀ wọn, ṣùgbọ́n Mínísítà fún Ìgbòkègbodò ọkọ̀ òfuurufú Festus Keyamo fi alátìlẹ́yìn ẹgbẹ́ Promoter ṣe yẹ̀yẹ́ lórí bí wọn kò ṣe lè dúró lórí ìgbésẹ̀ wọn àkọ́kọ́. Lórí.
Ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Keyamo kọ ọ́ sí wípé ṣé orúkọ tí pòmótà wọn ń làkàkà àti dá sílẹ̀ nìyí láti ọjọ́ yìí wá tí wọ́n fẹ́ fi dá ogun sílẹ̀ láàárín ọmọ orílẹ̀-èdè (psychological warfare on Nigerians). Nínú lẹ́tà tí Ricketts kọ papọ̀ pẹ̀lú ìwé ìbéèrè fún ìforúkọsílẹ̀ láti ọ̀dọ̀ àjọ elétò ìdìbò ni ó ti ṣàlàyé wípé àwọn fẹ́ kí orúkọ ẹgbẹ́ wọn jẹ́ ADA kí sílógánì rẹ̀ sì jẹ́ "Justice for All". Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ẹṣin-ò-kọkú kan (suicide bomber) ni a gbọ́ wípé ó ṣekú pa ènìyàn tí ó lé ní 10 tí ọ̀pọ̀ sì fi ara pa ní ilé oúnjẹ kan ní ìjọba ìbílẹ̀ Konduga, ìpínlẹ̀ Borno. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé lánàá ọjọ́ Ẹtì láàárín aago 10 alẹ́. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Borno ASP Nahum Daso fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní ó lé ní ènìyàn 10 tí ó ti di olóògbé, ìwádìí sì ń lọ lọ́wọ́ láti mọ iye ènìyàn tí ó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Ó ní àwọn ti darí àwọn ọ̀jọ̀gbọ́n lórí àdó olóró pẹ̀lú àwọn ológun àti agbófinró mìíràn lọ ìlú tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹṣin-ò-kọkú fúnra rẹ̀ jóná kọjá ààlà. Gbogbo àwọn tí wọ́n fi ara pa ni wọ́n ti kó lọ ilé-ìwòsàn. Wọ́n ní ilé oúnjẹ yìí jẹ́ ẹsẹ̀ èrò, bí àwọn kan ṣe ń jẹun ni àwọn mìíràn ń kọjá, ohun gbogbo ń lọ déédé kí ìdúgbàmù tó wáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n há sí àárín ogun Israel àti Iran ti ń pè fún ìrànlọ́wọ́ láti abẹ́ ilé tí wọ́n sá pamọ́ sí pẹ̀lú ìfínjúrinjú àdó olóró tí orílẹ̀-èdè méjèèjì fi ń wọ̀jàkadì. Àwọn tí wọ́n bá akọ̀ròyìn sọ̀rọ̀ bu ẹnu àtẹ́ lu ìjọba Nàìjíríà lórí bí wọ́n ṣe kọ̀ àti ràn wọ́n lọ́wọ́ nítorí àwọn orílẹ̀-èdè yòókù ti ń wá ọ̀nà àti kó ará ìlú wọn, ṣùgbọ́n ìjọba àpapọ̀ ní àwọn ń retí kí ààyè ṣí sílẹ̀ lẹ́nu ibodè kí àwọn lè ráyè ṣe àgbàkalẹ̀ ọmọ Nàìjíríà tí ó lé ní 1,000 kúrò ní orílẹ̀-èdè tógun ti ń jà. Àkọọ́lẹ̀ ṣe àfihàn wípé kò dín ní 264 ènìyàn níbi tí a ti rí 70 obìnrin àti ọmọdé tí wọ́n ti di olóògbé láti ìgbà tí ogun ti bẹ̀rẹ̀ láàárín orílẹ̀-èdè méjèèjì. Ogun yìí bẹ̀rẹ̀ ní ọjọ́ Ẹtì tí ó kọjá bí Israel ṣe bẹ̀rẹ̀ Operation Rising Lion pẹ̀lú àdó olóró lórí ilẹ̀ àti ojú òfuurufú lé Iran lórí. Àwọn ọ̀gálọ́gàá lẹ́nu iṣẹ́ ológun níbi tí a ti rí General Mohammad Bagheri àti IRGC Commander Hossein Salami wà lára àwọn tí wọ́n ṣekú pa níbi ìkọlù Israel. Nínú àtẹ̀jáde ní Tehran ti ṣe àpèjúwe ìkọlù Israel gẹ́gẹ́ bí èyí tí irúu rẹ̀ pẹ́ tí ó ti wáyé kẹ́yìn. Nígbà tí Iran náà máa gbẹ̀san tirẹ̀ ni ó fi àgbàyanu àdó olóró tí ó lé ní 100 ránṣẹ́ sí àwọn ìlú ní Israel níbi tí a ti rí Tel Aviv níbi tí ẹ́mbásì Nàìjíríà wà. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbé ní Israel ni wọ́n tẹ̀dó sí Tel Aviv àti Jerusalem. Gbogbo ètò ọrọ̀-ajé, ẹ̀sìn àti ìgbafẹ́ ni wọ́n ti wọ́gi lé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ńláńlá ní Israel. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti ṣàlàyé ìríríi wọn. Ẹnìkan tí ó ń gbé ní Tel Aviv, Ekene Abaka ní láti ìgbà tí ogun ti bẹ̀rẹ̀ ni àwọn ọmọ Nàìjíríà ti darapọ̀ mọ́ àwọn àjèjì mìíràn láti fara ṣoko sí abẹ́ ilẹ̀ (underground shelter) tí iléeṣẹ́ ológun pèsè fún wọn títí di ìgbà tí wọ́n á fi rí àyè àti sá kúrò lórílẹ̀-èdè. Ó ní òun kò lè gbé aago báyìí yàtọ̀ sí àtẹ̀jíṣẹ́ tí ó fi ránṣẹ́ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Onímọ̀-ẹ̀rọ ọmọ Nàìjíríà kan ní Jerusalem tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ ní àwọn ọmọ Nàìjíríà ní Tel Aviv àti Jerusalem ti ń wá ọ̀nà àbáyọ láti ìgbà tí ogun ti bẹ̀rẹ̀. Ó ní abẹ́ ààbò ni òun ti ń sọ̀rọ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Israel ni ó ti bá ogun lọ, kò tíì sí àkọọ́lẹ̀ ikú kankan sí ọmọ Nàìjíríà bí ó ti kérora wípé ẹ́mbásì Nàìjíríà ti dáṣẹ́ dúró láì pèsè ìrànlọ́wọ́ fún ọmọ Nàìjíríà tí ó wà nínú ewu. Ẹlòmíràn ṣàlàyé pẹ̀lú live video ní Ọjọ́rú wípé ìjọba Israel tètè fi tó wọn létí bí ogun ṣe ń sún mọ́ wọn nípasẹ̀ àtẹ̀jíṣẹ́ nítorí ìjọba máa ń mọ ìgbà tí àdó olóró máa dún bí ó bá ti ku ìṣẹ́jú 10 Kí ó dún, kí wọ́n lè tètè fi ilé wọn sílẹ̀ fi ara ṣoko. Wọ́n ní kò dín ní orílẹ̀-èdè 12 níbi tí a ti rí Czech Republic, Slovakia, Germany, Greece àti Bulgaria tí wọ́n ti kàn sí ọmọ orílẹ̀-èdè wọn tí wọ́n sì ti ń kó wọn kúrò ní Israel lọ́gọ̀ọ̀rọ̀ nípasẹ̀ ọkọ̀ ojú òfuurufú, orí omi àti orí ilẹ̀. Ọ̀pọ̀ àwọn wọ̀nyí ni wọ́n fi ẹsẹ̀ rìn kọjá ẹnu ibodè kí wọ́n tó wọ ọkọ̀ òfuurufú lọ orílẹ̀-èdè nítòsí. Ìròyìn jábọ̀ wípé Ọjọ́bọ̀ ní Czech Republic àti Slovakia gbé ọmọ orílẹ̀-èdè wọn tí ó tó 181 fò pẹ̀lú ọkọ̀ òfuurufú ìjọba. Greece kó èrò 105 padà sílé pẹ̀lú àwọn ará ilẹ̀ òkèèrè mìíràn gba ojúnà Egypt. Ọjọ́rú ní United States kéde èròńgbà rẹ̀ àti kó ará ìlú rẹ̀ gba orí omi àti ojú òfuurufú bí China ṣe kó èrò ìlú rẹ̀ tí ó lé ní 1,600 kúrò ní Iran àti èrò tí ó tó lọ́gọ́rùn-ún kúrò ní Israel. Ṣùgbọ́n títí di alẹ́ Ọjọ́bọ̀, ìjọba Nàìjíríà kò tíì kó ọmọ orílẹ̀-èdè rẹ̀ kankan kúrò ní ìlú tí wọ́n ti ń gbéná ogun kaná. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.